Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbẹ̀ àwọn ọmọ mi, 2 weeks náà ló ń Sheraton, 2 weeks láti àwọn àtàwọn ọ̀rẹ́, 2 weeks. Ṣé ló akúṣẹ̀ ń ṣe kínní ní Sheraton ni? Àwọn olówó ni wọ́n. Sheraton ni wọ́n lò 2 weeks tí wọ́n lò gbọ́n tó wá láti Canada. Gbogbo ẹ̀ báyìí, àwọn ọmọ yẹn kàn ń ṣayé ni. Àwọn ọmọ tó ti ṣiṣẹ́ ìlú òyìnbó táyé wọn dá kí èèyàn káà máa sí kí ọmọ yẹn náà nìyẹn. Ẹ̀yẹn náà tó ń tèmi, mi ò ní ìdá tí máa ranjú kiri. Wedding ọmọ yẹn, ó gbé mi níyì tó. Ọmọ yẹn gbé mi níyì, ó kàwé àkàyọrí. Ọkọ ẹ̀ ló dẹ̀ di sàájì yẹn títí mo ti ń sọ yìí. Ó gbé mi yìí, ìyẹn náà tó. Wọ́n jọ bẹ̀rẹ̀ ni láti Canadian University Dubai náà ti ń tẹ̀léra wọn kiri, àwọn méjèèjì. Ìyẹn náà tó. Ọlọ́run dẹ̀ bá mi fún ọlọ́mọ làǹtìlanti alálùbáríkà. Kí la tún fẹ́ sọ? Ṣé àwọn ọmọ mi ẹ̀rí wọn ni? Ẹ̀rá ọmọ mi, ẹ̀rá ọmọ ọmọ ìyẹn náà tó. Àrítẹnimọ̀ wí àfàfà àdìbò, àfi drum bo tiẹ̀ mọ́lẹ̀, àfi drum bo tiẹ̀ mọ́lẹ̀. Ǹ mójútọ́rọ̀ ọmọ wọn. Ṣé wọn mójútọ́rọ̀ ọmọ ẹ? Ìwọ jẹ́ ká tiẹ̀ wo ibi tọ́mọ ẹ dà. Ṣe bó tiẹ̀ rá wọn tiwa ṣe dà, gbé tiẹ̀ síta ká tiẹ̀ rí. Mo ṣe ráyè wọn ṣe kinní kan ẹ wọ́n lògo ọmọ wọn máyé. Ìwọ ológo tí ọmọ tiẹ̀ máyé nígbò rá àwọn ọmọ ẹ̀ tá à ń rí. Ìwọ ológo àwọn ọmọ tèmi yàn wọ̀nyàn jó ṣáàrí. Bó bá máa fèsì lọ wò dọ́tà mi, bó bá lè ṣèyìnbó tó, ó lè ṣèyìnbó tó. Landlady ní Canada, ó lè ṣèyìnbó tó, ó lè ṣèyìnbó tó. Kékeré mi yẹn náà, ṣé báwo náà lọ yunifásitì ẹ̀ ṣáàjọ lọ yunifásitì ni? Báwo bá tiẹ̀ kàwé lọ, yóò lè ṣèyìnbó tó. Ọmọ mi, ọmọ tèmi kàwé, àwa ti rówó ń ṣẹ́. Àwọn ọmọ tèmi kàwé, ìyẹn náà tó, ìyẹn dá, ìyẹn náà tó ní biography. Biography tí yẹn á bọ́ sórí social media, á máa analyse ọ̀rọ̀ lọ́wọ́ bí ìgbà tẹ́pọ̀ òun ló dáa jù. Ẹgbẹ́ tí yín jáde bẹ́ẹ̀ láwọn ọmọ yín gan ẹni citizen ni wọ́n. Ẹ kìíní kan ṣé citizen ọ̀dẹ̀ lè àdẹ̀ ní rí free láyé Trump. Ó bá bọ́ ọ̀tà, Trump máa ń bínú lọ́wọ́. Ẹni tí ò lè fọmọ ẹ̀ tí ò lè fọmọ ẹ̀ ìwọlé yìí, ó lè jẹ́wọ́ lóbírò àjọkọ yẹn. Ah, wọ́n gbé private jet ilẹ̀ ní gbẹ̀gẹ̀, wọ́n ń gbé helicopter. Bọ́n ṣe ń lé helicopter náà ló private jet. Ọmọ yẹn tiẹ̀ ń wú mi lórí. Máa lọ sórí page ẹ, máa lọ wò lójoojúmọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rọ ọmọ yẹn tínú yín dùn, àwọn ọmọ yẹn á rògo lò. Tẹ́ ẹ̀ rí ọmọ yẹn tínú yín dùn, wọ́n á rí ògo lò. Ní nǹkan ọmọ wa inú mi kàn dùn ni. Ó wà ní ọmọ tó gbógo Nàìjíríà yọ láàárọ̀ ẹ̀. Wọ́n ti ṣó o pé ká wo bí Tanzania ṣe rí lẹ́yìn view bẹ̀yẹn yẹn, àsùnrù view bẹ̀yẹn kó sùúrù bí tó pé ètò ṣe definitely ọkọ̀ òkùnkùn dá sùn àbí Tanzania kan ló ń gbé òun àtọkọ ibi tán jí sí. Bọ́n ṣe jí láàárọ̀ ìtàn yọjú báyìí. Ó rí view yẹn, ó rí view yẹn, ó rí view ibi táwọn yẹn ti jí sí láàárọ̀ olóbùkún. Kí ni view ibi tí wọ́n jí sí? Ẹ bá fún bàbá yẹn lówó. Kí ni view ibi tí wọ́n jí sí? Ó máa jí báyìí, àwọn bàbá ológun. Bàbá mi fún bàbá yẹn lówó. Ẹ bá mi gbówó lọ́wọ́ ẹni ọlànà. Kí ni view ibi tí wọ́n jí sí? Ibi tí wọ́n ti pẹ̀ jẹ̀, tí wọ́n ti àwọn bàbá ológun. Ó rí view ibi tó jí sí. Àfọ̀gùn ogun ni wọ́n máa lérí. Ẹ̀yin títí tọ̀ kí ó dàbọ̀. Mi ò go to life. Wọ́n ní kí n go to life. Kí ni ẹ kí ni àwọn tí ẹ níbo lẹ́yìn jí sí? Ẹ ṣe ṣóbi tẹ́ ẹ jí sí ilé babaláwo. Tó bá jí láàárọ̀ báyìí, ẹ bá rí bó ṣe ń máa ń wò ní àmọ́ wò unsettled soul. Iṣẹ́ burúkú ọwọ́ ẹ̀ lùkún. Mo kó máa wò báyìí, mo dẹ̀ máa ń wòra mi báyìí. Aníjọ́ kan mo dẹ̀ jókòó báyìí, mo dẹ̀ ń fọ́ gbá inú mi rẹ ojú, mo dẹ̀ ń fúnra mi kó, mo dẹ̀ ń fúnra mi kó pé, ah, ṣé wọ́n lo nǹkan fún ẹ ni? Tí mo kàn ń wò báyìí, kí ló ń ṣe lè? You are too full of yourself. O ò jẹ́ nǹkan kan o. Tó bá rò pé o ò jẹ́ nǹkan kan, gbàgbé ẹ̀. Mo já ìjà tí ẹ bàjẹ́. Ta ni sẹ́ẹ̀tì ẹ̀ bíbá? Ta lẹ gbẹ́ ìyẹn bíbá?
Ọmọ ìyá, ọmọ ìyá tọrọ jẹ á dẹ̀ máa búyàn, á máa búyàn. Kí ló tó ń ṣe tèmi? Mo bá ẹ sọ̀rọ̀ ni agbọ́ ti kú ta ara yẹn. Kí ló wá kàn mí? Èmi mo ní kí yẹ kú jalajala ni. Èmi mo ní kó fún wa láyè kírú àwa ká lórí ọ̀fẹ́ àti dáwó síbi òkú ìyá ẹ̀, tá a fi ra pó sí ìyá ẹ̀, tá a fẹ́ kó oorun pa wá nínú ìlú. Ajílété lèmi gbé nà, ajílété owó dé gbogbo every eye ni mo gbé dáadáa. Mo játijàti ẹja ń sọ gan-an. Tó bá rí mi kì mí fi fọ́ǹbù. Kí ló ń ṣe ẹ́ náà? Ó rò pé mi ò mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ délédélé ni. Olóhùn ní dot. Mo ti sọ fún yẹn, fi mí lẹ̀. Mo ti severally, mo ti sọ bó ò fẹ́ gbọ́ràn. Abẹ́dídì mo ṣe àwọn ya máa ń wèrè kákan máa ń àwọn wèrè ẹgbẹ́ ẹ̀ mọ tó máa ń support ẹ̀, àwọn àjọkọ̀ gbé, àwọn àjọmọ̀ gbé. Ẹ rí wọn bẹ́ẹ̀ rí kan tó ń parẹ́ lórí TikTok ní ìyá hero àbí kí náà pe orúkọ ẹ̀. Ẹ má tẹrúkọ ẹ̀ síbí o, ẹ má tẹ ìyá kinní kan síbí o. Meet irú àwọn yẹn bẹ̀, àwọn yẹn kẹ̀, irú àwọn já ìjà tí ẹ̀ dá, àwọn já ìjà tí ẹ̀ dá. Tọ́ bá ní tẹ́ bá ń wórùka, tẹ́ bá rẹ̀ tó fẹ́ fún yín lórùka, ṣọ́ ní pé kẹ́pẹ́ ní ẹlẹ́ni kẹ́pẹ́ ọ̀lẹ́ bẹ́ẹ̀ bá á ti mọ̀ pé ẹ lè rí single fẹ́ bọ̀. Kò ṣe pé ìgbà tẹ́ bá wá délé, ẹni tẹ́ ẹ bá ń lé yẹn kẹ́ máa wá ní lára. Kò ṣe pé ìgbà tẹ́ ẹ bá délé, ohun táwa ń sọ ni pé tẹ́ ẹ bá ti délé, ẹ má ní ẹ má máa jẹ́ kí ọkùnrin kan kó máa gbé sórí àbí kó ẹgẹ́ ẹ máa gbé sórí ẹni tẹ́ ẹ bá ń lé yẹn wá. Ẹ má máa tébù ẹ̀ fáwọn bí. Ẹ má paint ara yín pé ilẹ̀ dáa jù. Àní most of ẹ̀yin olórí burúkú ilẹ̀ pọ̀kan yín jayé. Most of ẹ̀yin wèrè tẹ́ máa ń wá yìí, ẹ máa ń dè wọ́n lágàdàgodo ni. Torí fi jẹ́ pé àwọn tó yẹ pé tèmi máa rí tán ta gba nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò ń wò wọ́n bí yàn, mi ò ń wò wọ́n bí ẹ̀rọ response. Ìjọ náà ti bẹ̀rẹ̀ sí ta orí burúkú yẹn lórí social media, ìgbà yẹn lórí burúkú oríṣiríṣi ti ń ṣẹlẹ̀. Kẹ́ ẹ lock ọkọ lọ́kọ, kẹ́ ẹ gbọ́kọ lọ́kọ, kẹ́ ẹ gbàyàwó níyàwó, kẹ́ ẹ orí burúkú lẹ́kàn ń ṣe, òṣì lẹ́ ń ṣe. Bí àṣà Akeem ọkọ single mother alẹ́yìn ìyá òṣì, ẹ̀yin ìyá játijàti, òṣì lẹ́ ń ṣe, òṣì lẹ́ ń ṣe. Let's call a spade a spade. Tó bá ti lè, tó bá jágbàlagbà, tó lọ fọkọ lọ́kọ, tó bó bá tẹ̀gẹ́ pé ó jẹ́ yẹn lọ àbẹ́ni yẹn jọ lọ, ohun tó bá mú ẹ tó wọnú ilé yẹn, you have to ó gbó wọn báyìí, ó gbọ́dọ̀ ṣe dára pẹ̀lú everybody. Tẹ bá ti wá sórí burúkú yín, tẹ ti náà gbà, tẹ ti náà gbòòrò, tẹ rí ibi kórí burúkú yín wọ̀, ẹ máa dé, ẹ máa paint ara yín bí best fáwọn èèyàn. Ẹ̀yin dẹ̀ ní iṣẹ́ burúkú kọ́wọ́ yín. Ọlọ́run ní fire fún yín, ẹ̀ ń ṣí èrè ẹ̀ wo gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ kọlọ́kọ gbé tẹ́ ẹ̀ ń ṣorí burúkú yẹn, ògo yín òjò ní dalẹ̀, ògo yín òjò ní dọjọ́ alẹ́. Ẹ máa fìgò fọra yín lórí dá, ẹ máa fìgò fọra yín lórí dànù, ẹ máa para yín dànù ni. Ẹ̀yin olóbùkún olùṣẹ́ yín jobotula tẹwàá bẹ́yìn, gbogbo ẹ̀yin jobotula ẹ̀ èsì. Ìyàwó ẹ̀ ń ṣe dáadáa báyìí fún ẹ, ìyàwó ẹ̀ ń ká tán fún. Ṣé àwọn tó jẹ́ pé lórí burúkú ni wọ́n? Wọ́n ti gbogbo kíní wọn, gbogbo ẹ́ńjìnì wọn ti ó ti rọ́ọ̀sì, kò sẹ́ni máa bá wọn kí nǹkan bọ̀. Ìgbà tó bá ti mọ̀ yín báyìí, wọ́n bọ́ ṣe ń kásẹ̀ sókè, wọ́n máa kárí sókè. Wọ́n wá lọ wá àwọn àwo orí burúkú, àwọn àwo ayé, àwọn orí burúkú, àwọn àwo yẹn wọ́n á gbé. Ìgbà tó yẹ bàbá ò jẹ́rú ẹ̀rì, wọ́n á gbé sórí tébù fún yín, inú yín á máa dùn. Bàbá yẹn fún bí 25, inú yín á máa dùn pẹ̀lú obìnrin tọ́jú yín, ẹ máa róbìnrin tọ́jú yín. Ògo yín lẹ̀ ń jẹ torí lọ́jọ́ alẹ́ yín àìmọye wo ẹ wá wà àwọn tèmi mọ̀, àwọn kan ti lọ, àwọn kan lè kó wọ́n lọ bá wọn lọ́jà, àwọn tó ń ta romi ìfẹ́sọ́yẹ yín, wọ́n lọ bá wọn lọ́jà tèmi mọ̀. Wàhálà, most of them wọ́n ní stroke bọ̀ ni, wọ́n ní stroke bọ̀, wọ́n ní stroke bọ̀ ni. Ẹ bá wá délé, ẹ bá máa ṣe báyìí, ẹ bá di bàbá kan gẹ̀rẹ̀, ẹ bá di bàbá kan gẹ̀rẹ̀, ẹ jọyè bàbá bá ń gbé sí kí ẹ kẹ́ra máa manage pẹ̀lú àwọn ìyàwó yín lé, káyé yín, káyé yín tuntun kọjọ́ alẹ́, ọjọ́ alẹ́ ló dùn. Kò sí nǹkan tó ní kéèyàn ṣiṣẹ́ fọjọ́ àárọ̀, ẹ ṣiṣẹ́ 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 báyìí, kó o dẹ̀ kó dẹ̀ dọjọ́ alẹ́, kọjọ́ alẹ́ ẹ dùn. Èyí olórí burúkú olùṣẹ́ máa ní at 40, ẹ rí 40 years ẹgbẹ́ yín tí ó jẹ́ sí àìmọye 40 years tó jẹ́ single tó wà ní títì tí ò rí, kò fẹ́ yàwó, kò níṣẹ́.
Tẹ́ bá pẹ́ fẹ́ máa sọ pé ẹ fẹ́ máa tọ́jú àwọn ọkùnrin bẹ́ẹ̀, ẹ lọ mọ àwọn onípàǹṣàrá. Àwọn onípàǹṣàrá kún títí, àwọn tó ń ṣàkéwà àwọn àǹtítì, àwọn ọkùnrin tí kìíní ọkùnrin wọn dúró re. Ìkan bíbà, ìkan tó bá kọjá bíbà, tẹ́ ẹ bá rí, ẹ lọ wá, ẹ ṣe bọ́ sẹ́gbẹ̀ẹ́ tí kẹ̀ ṣàrú wọn, kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ mú wọn kó ònú ìṣẹ́. Ẹ yé gbọ́kọ ọlọ́kọ mọ́. Ẹ̀yin olórí burúkú olóṣì, gbogbo ẹ̀yin ọkùnrin yẹn, ó dọjọ́ alẹ́ yín, gbogbo yín báyìí, gbogbo yín báyìí, ẹ wá di bàbá iṣẹ́ ẹ̀fẹ̀ bá di ládùúgbò wá ń bí ọmọ ẹ lọ bá mi rẹ̀ wá wá, kò sẹ́ni máa bẹ̀rẹ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ọrú àwọn bàbá yẹn ládùúgbò, tọ́ bá ti rán yín, tẹ́ bá ti rán ọmọ yín lẹ, ẹ tún gba gbọ́ yẹn lọ́wọ́, ẹ ṣán ọmọ wọn lórí. Ẹjọ́ ń ṣu síbi tọ́ bá gbé wà kan tọ̀, torí pé kí ni wọ́n ti léyàwó wọn jáde, wọ́n ti láwọn ọmọ wọn jáde, ẹlòmíì ló gbọ́jọ́ ọjọ́ wọn. Àwọn ọmọ yẹn kẹ̀dẹ̀rẹ̀ ìmídélì tọ́ bá ti ṣiṣẹ́, táwọn olórí burúkú aláàrù tọ́ wáyé wọn aláàrù tọ́ wá tọ́jú ọmọ ọlọ́mọ yẹn, tọ́ ọmọ yẹn bá dìde bá wọn yà mú ìyá wọn gan, tí ìyá wọn bá kó wọn báyìí àti ìyá àti kíní wàláì, wọn kì í sanjọ́ fún wọn. Àwọn náà máa ń ṣe wọ́n ń sanjọ́. Ó lè tọ́jú ọlọ́mọ ọlọ́mọ kó o lóò fẹ́ jèrè, ó lè jèrè àwọn ọmọ yẹn tó ọmọ yẹn níyà wọn. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ ọmọ ọlọ́mọ bàbẹ́, ẹ lè jèrè wọn tọ́ ọmọ yẹn bá dàgbà. Ẹ̀yin ọmọ yìí, ó yẹ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin ọmọ tí àwọn olórí burúkú torí wọ́n fẹ́ máa fọ ẹ́ńjìnì abẹ́ wọn, tí wọ́n jí àwọn bàbá yín gbà, ó yẹ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá gbé wá yẹn, etí yín kó là, etí ọ̀tún yín kó là, tèsì kó là. Ó yẹ ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ rántí àwọn ìyá yín ní gbogbo ibi tí wọ́n gbé wà. Ẹ máa rántí àwọn ìyá yín. Gbogbo àwọn tó gbà yín tọ́tán náà fẹ́ máa ṣorí burúkú yẹn, ó yá, ìfẹ́ yín ó yẹ gbogbo ìfẹ́ yín ó yá, ẹ jẹ́ kó máa rùn sí yín. Àwọn ìyá yín nìkan kó máa jẹ́ nọ́mbà wà nù yín. Àwọn bàbá yín bò bá dọjọ́ alẹ́, kí wọ́n wá fi àwọn bàbá yín lẹ̀, kí àwọn bàbá yín ṣiṣẹ́, kán jìyà ayérayé, kébi pa wọ́n, kán dá wà nù ilé, kán máa kọrin fún wọn pé dádì ìyá dá nìkan jẹ́ adá nìkan, ẹjọ́ ń jògo wọn tèmi. Tọ́wọ́n ta ló sọ ẹ̀rí mi bá lè Elizabeth ló sọ, mo fẹ́ máa tajà mi. Ó yá, bó la bá ṣẹ́dẹ̀ ẹ̀yin ọmọ ìyá ova yóò ti rẹ̀ mí. Ẹ̀fẹ̀ ẹ̀fà ẹ̀fà. Ẹ bá ti jẹ́ ìjókòó mi jẹ́, ẹ bá máa wà fún mi. Kò ti gẹ́ tí mo sọ pé gẹ́ máa lọ gẹ́gẹ́, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ tàdí tí ń gbọ́ tètè ẹ̀pín di lórí burúkú bàbá fọkàn tán, gbogbo wọn wá sọkọ wọn di dìdìrìn, tá a sọkọ di dìdìrìn, àwọn kan á máa rẹ́rìn músẹ́músẹ́. Ẹ sọ ọkọ yín di dìdìrìn náà lè dánáwó, àfi tán bá rí yín náà lè dánáwó. Ẹ lè lémi náà sọkọ mi di dìdìrìn torí pé kò fẹ́ yàwó mi. Ẹ mo sọ di dìdìrìn, ẹni tó rówó pò láàrin ẹgbẹ́, mo fi Ọlọ́run búra, tọkọ mi bá wà láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀sáàpù kálọ̀rẹ̀ 10, ká ní láàrin àwọn 10, mo fi Ọlọ́run búra, láàrin àwọn 10 yẹn, bóyá méjì, bóyá ó máa gbé pẹ́ jùlọ ní kéèyàn gbé dání. Bọ́dá Àdìsá ó gbé dání gidi ni, kò ń ṣe no be full for mouth. Ẹnu ẹ̀ ó ká àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ lọ́ọ̀fù ẹ̀ tó rántí wọn pé òun ló ń san school fees wọn. Ẹ̀rín jọ graduation, agbádá tí bàbá àwọn ọmọ tó ṣe ayé àwọn tó san school fees ayé àwọn ọmọ ẹ̀ ṣe máa bẹ́ẹ̀ máa ń da agbádá nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àwọn bàbá ace, àwọn bàbá tí wọ́n da agbádá sí lọ́rùn, àwọn gbàdá tẹ́ kóbìnrin ló da agbádá sí wọn lọ́rùn. Ẹ jẹ́ wá ṣe example fún tẹ́ bá rí bàbá tó jẹ́ pé òun ló san school fees àwọn ọmọ ẹ̀, tó bá di ọjọ́ ọ̀la, agbádá rèé o. Bàbá tó jẹ́ kí ni àwọn máa gbọ́ ẹ, ijó aláyọ̀ nìyẹn o, ijó aláyọ̀, àjọ àwọn abiyamọ nìyẹn. Ṣùgbọ́n àwọn bàbá tó yẹ pé wọ́n ṣọ sí wọn lọ́rùn sí, jẹ́ ìṣe sample fún yín dáadáa. Ah, mi ìfẹ́ gbé nǹkan tó jẹ́ TikTok máa fún mi ní kinní ṣé ẹ rí? Ah, àti kò lórí TikTok. Àwọn bàbá tó jẹ́ pé wọ́n ránṣọ sí wọn lọ́rùn ni, bóyá ìyàwó wọn rèé o, àwọn rèé o, ijó nìyẹn. Ijó dàgìdàgì, ijó òkú, oṣé òkú ìnáwó mi, oṣé eléyìí fìtì mi, àwọn ijó wèrè, ijó òkú ìnáwó mi nìyẹn. A máa rí ijó yín. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin ò gbọ́dọ̀ arúgbó ni, gbogbo oríṣiríṣi ijó ló wà. Ijó òkú ìnáwó mi ni àwọn ọkùnrin tó obìnrin raṣọ sí wọn lọ́rùn yẹn, ijó òkú ìnáwó mi náà ń jó. Oṣé òkú ìnáwó mi, òkú ọ̀rọ̀ mi, òkú àgbàlẹ̀ mi.
Àwárí ẹsẹ̀ ijó gbogbo yìí ẹ ń ṣí èrè ni. Ṣùgbọ́n bàbá tó jẹ́ pé òun ló sanwó ẹ̀, ẹ wá, ẹ bá mi dúpẹ́, ẹ bá mi jíjó ọpẹ́ ló máa, ẹ máa rí wọn báyìí, bọ́n ẹ máa ṣọ́ ni ijó wọn, ah, wọ́n máa jọ́, wọ́n máa bu ní kẹ̀kẹ́. Ṣùgbọ́n àwọn iṣẹ́ òkú ìnáwó mi wá tí rí wọn, wọ́n máa wọ ìyàwó wọn lẹ́gbẹ̀ẹ́ báyìí. Oshisco.com ṣé ní lówó lọ́wọ́ nìyẹn? Ṣé mo ti sọ̀rọ̀ jù? Ẹ̀jọ̀, ṣé mo sọ̀rọ̀ jù? Ṣé mo sọ̀rọ̀ jù? Èmi gẹ́ǹtù, èmi sọ, ṣé mo sọ̀rọ̀ jù? Mi ì sọ̀rọ̀. Ẹ máa wà, ẹ má gbàgbé Monday, mo ti promise yín o, ẹ má já ọjà throughout. You love my àdìrẹ, aṣọ yìí 6,000 láta, àbí Ẹniọlá? 6,000 láta aṣọ yìí tí ó mà ti lé wọn yàyà 6,000. Gbogbo ẹ̀ ń tẹ̀ ń bá mi, ẹ ti gbàgbé, mo kọ́ Kampala àbí báyìí, ó sì kú. Mo ní Kampala 6,000 náà, Kampala mi 6,500, 6,000. Mo ti fọ̀ tọrùn mi, mo ti fọ̀ ẹ nígbà tá a tún fọ̀ tẹ́lẹ̀ bóyá gbé táàṣì ó ní mo wọ̀ lọ ṣòru, mo tún repeat ẹ̀ ni, torí nígbà mo dé lánàá, mo ti wẹ̀, mo ti ṣe gbẹ̀, mo lọ sí church. Lẹ́yìn tí mo ti ṣe òru dé, mo wo, mo máa tún wọ̀ láàárọ̀ yóò jàre, owó dry cleaner kò easy, torí èmi tó bá wọ wardrobe mi, máa ń fọ aṣọ mi, máa ń lò tẹ́tẹ́ ni. Dry cleaner tó ń bá mi fọ aṣọ, ó ti pẹ́, over 20 years. Ẹ mọ̀, mo sọ 2023 lọ́mọ ẹ ti ń bá mi fọṣọ. Bàbá ẹ̀ ló ń bá mi fọṣọ. Ńgbà tó yá tí bàbá wọn dàgbà, ọmọ ẹ ló take over. Ṣe ad family dọ́là, òun ló ó máa wọ yàrá mi, ó lè wọ anywhere àánú yàrá mi, ó lè tú anywhere àánú yàrá mi, torí ọkàn mi balẹ̀, kó ń ṣọlẹ̀. Ṣóye yín, ọmọ yẹn ló ń bá mi fọṣọ. Bọ́mọ ẹ ṣe wá láàárọ̀ tó yẹ mọ́ mi, mo ní wo wá, jẹ́ ń wo, jẹ́ ń tẹ́lẹ̀ ìwọ, owó dry cleaner kò yìí sí, kò dúró tí wọ́n bá mi káṣọ. Tó bá jẹ́ ẹ̀yin kan, ẹ̀yin kan kì í ní ẹ̀ maintain èèyàn, ẹ̀ maintain torí ìwà burúkú ọwọ́ yín. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wá lọ fọ́kọ lọ́kọ sí, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ fọ́kọ lọ́kọ, tẹ́ bá ìyáálé ńlé, tẹ́ respect àwọn ìyáálé yín, tẹ́ forí kan gbá kan, tẹ́ ń ṣe tiyín, tọkọ yín tọ́jú yín, tẹ́ dẹ̀ respect kọ́kọ́ lọ́kọ lẹ fẹ́, tẹ́ dẹ̀ ń tọ́jú àwọn ọkùnrin yẹn, tẹ́ ẹ̀ ní kílé wọn bàjẹ́, tẹ́ dúró gẹ́gẹ́ bí obìnrin rẹ̀ nulẹ̀ yín, lágbára Ọlọ́run, agbára Ọlọ́run, ọmọ yín, ọmọ yín ò ní kágbákò, ọmọ yín á ṣoríire. Gbogbo ẹ̀yin tẹ́ lé àwọn obìnrin kò lé, gbogbo ẹ̀yin tẹ́ dá àwọn obìnrin láàmú, gbogbo ẹ̀yin tẹ́ dá àwọn ọmọbìnrin kan láàmú nítorí pé wà nílé ọkọ, gbogbo yín pátápátá, ọjọ́ ọ̀la yín máa korò, ọjọ́ ọ̀la yín máa bítà, ẹ̀ ní ṣoríire. Dàbọ̀ bá mi yí sókè, pàṣẹ ó ń fún mi jẹ gan.
Màmá màmá mi, bàbá bàbá mi o. Orí fújì náà rẹ̀ Makọ́lá kọ́lá mi, Makọ́lá kọ́lá mi gbàgbó. Àyọ̀mọ́ tí wàá mọ́ ní lókè lókè ọ̀. Ẹ má fọ jẹjẹ wa o. Ẹ má lọ pọlọpàá o, máa bí ní ìlú ọ̀yà ẹ̀. Wọ́n yàtọ̀ sọ́kọ̀ o.
Gbogbo tí a la ṣe.
Àyọ̀mọ́ tí wàá mọ́ ní lókè lókè ọ̀.
Ẹyẹ fòjò jẹ wá.
Lọ́pọ̀lọpọ̀ ọmọ mi ní ìlú ọ̀yà ẹ̀. Wọ́n yàtọ̀ sọ́kọ̀ o. Màdúró rẹ bẹ́. Màrúsẹ̀ o. Egungun ní mẹ́wàá tó gbọ́dọ̀ Òṣìkàlà mi sọ̀rọ̀ lẹ́gbọ̀dọ̀ ṣó.
Hey!
Ó ṣe pé tútù ọmọ tó ná o. Lẹ́gbẹ̀ẹ́ tútù ọmọ tó ná.
Ta ló ní bọ́ ní bàbá àdìsá ti rí ọmọ yìí? Bá mi bẹ̀.
Èmi náà kí ẹ o.
Ẹ́.
Èmi náà yẹ mi.
Èmi náà kí ẹ o, ẹ káwọ̀ mà. Èmi náà màá mi kí ẹ o, ẹ káwọ̀ mà. Èmi náà màá mi kí ẹ, èmi sísá mi kí ẹ.
Mo tẹ́sí pàtàkì wà ní China.
Màá mi kò sí wàhálà, ẹ wá ìbọn ṣiṣẹ́ àtọwọ́.
Fún àwọn ọmọ ẹ fún
Èmi náà kí ẹ, èmi náà ẹ.
Èlé dáṣẹ́ṣe àti kí n síbọ̀ o. Ó ṣe bí ètùtù àwọn ọmọ náírà ò káyè. Àyàtọ̀ làbí o, èmi náà kí ẹ o, èmi náà ẹ mi o, èmi náà kí ẹ o, èmi nìkan ni o. Àyẹ̀wò làbí ó káyè.
Ayọ̀bá ló kọ́ ẹ.
Ọmọ tó náà mi o, èmi náà ẹ mi o, èmi náà kí ẹ o, èmi nìkan ni o.
Ẹ àwọn ṣiṣẹ́ ni ẹ kó bẹ̀. Àwọn ọmọ ṣiṣẹ́ ni.
Ọmọlára mi gbé bí i.
Máníjà ní kọ́ bá mi mú bá mú spinal fi máa fi ìlú bẹ́ẹ̀ lọ.
Ọmọ náà mi wò sọ. Àwọn kan wáyé wọ́n sì ṣe dúró. Àwọn ayé wọ́n jẹ́ òun tí
A ti tajà.
Ọmọlára ò ṣe é mọ̀.
Ẹ̀yin fáǹsì mi, ẹ ṣe é gan-an.
Àyàkàyàkàyàkà yóò. Àyàkàyàkàyàkà yóò. Ọ̀yìn kò pa ló pé ìyàwó. Èyí tí wọ́n lù lọ́mọ́dún wọn tó wá lọ.
Owó tí mo pa ló mú rí mi dùn. Àwọn fáǹsì mi ló múnú mi dùn.
Ọmọ lára mi ọmọ yọ. Adétutù náà owó sẹ̀. Ọ̀nà owó
Owó náà lélẹ̀.
Ojú ẹlẹ́ṣẹ̀ lórí ògo. Ojú èmi kò ṣàlàyé. Ojú ẹlẹ́ṣẹ̀ lórí ògo.
Orí mi wú ni mo náà fúnra mi.
Kò ṣàlàyé o. Ojú ọmọ náà àyẹ̀wò lọ bí mi ọmọ yẹn. Àyẹ̀wò lọ bí ẹgbẹ́.
Àyọ̀bá lọ ṣe. Ó bẹ̀ ojú yín ò ríran. Hey, àwọn mi ń jó fún yín. Princess Gold, ẹ ṣe òjàre. Àwọn yẹn já mi star. Màámi tó wá bí fi mí rẹ́rìn. Bá a lọ ẹ bàbá ẹyẹ. Wá káàbọ̀ àtàgbọ́n ti pé ọ̀lẹ́ wà ó ẹ kà wá. Ẹ̀yin tẹ́ ẹ pè mí ní sùúrù dà máa tó àwọn kọ́sọ́mọ̀ yẹ fóònù mi sí mi ìṣeré. Ẹ yẹ kí n dáhùn kọ́sọ́mọ̀ lòun àwọn kan ọwọ́ ọ̀rọ̀lẹ̀ náà máa dé bí. Ṣọ́n ti gbá ìrù Lẹ́kì lọ tán? Ó ti tán. Why?
Woman send another cloth.
Ah. Wàhálà tí n bá wo pàṣẹ yìí, mo lè jó dìrọ̀lẹ́ níbí. Èmi nìyẹn ẹ̀ máa jẹ́ nígbà wẹ́ close. Ẹnọlá tí ẹ filẹ̀ lẹ́yẹ̀ wá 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 kí lẹ rí bá mi kẹ́ẹ̀tì àwọn tó máa gba sálárì lé ni o, bá mi tètè kẹ́ẹ̀tì ẹ̀ síbí.
Yes, ma.
Mo lè jó dálẹ́. Ẹ bá ń tọ́jú màmí ẹ̀ kí ni kàn fún àǹtí ẹ̀ kan rẹ̀ wọ́n ń wò mí ni wọ́n wò pé irú káàtà ò lè rè. Ṣé ọtí rú ìtàn wa Ẹnọlá? Ṣé irú yẹn náà wa? Tá a bá já bèèlè ọjà ń bíbà èyí tó kéré á jẹ́ méjì mẹ́rin. Tá a bá ti já aṣọ kan èyí tó jẹ́ mi ò wọ́n ju mẹ́rin mẹ́rin wọ́n ju mẹ́rin lọ́dọ̀ mi. Wọ́n ti rà. Ó kọlà jaburata ará òkè. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.
Ah, mò ń gbádùn rẹ̀ lọ. Àwọn dàkú ń bẹ̀ Valentine Michael ẹ fún wọn jẹ ẹni wọn kò ń bẹ̀ àwọn ò lè lọ bí kan fẹ́ níbi bí làwà. Love you. Ẹ̀yin tèmi ti YouTube, ẹ ṣe. Abigail Ọmọtọ́ṣọ́ ní I was born in Agbọ́tikúyọ̀. Hey, kó bẹ́ẹ̀ ọmọ Agbọ́tikúyọ̀, American Junction láyé àbẹ́ ẹ̀ mọ̀ níṣẹ́ rò àdúgbò yìí ní Bọ̀dá Àdìsá ti fẹ́ mi. Àdúgbò yìí ló ti fẹ́ mi. Ó fẹ́ mi kú ṣòro ni mo kíbi sílẹ̀ mò ń gbé gbà yẹn. Mo kọ́kọ́ gbé àìgè Ọláyà, mo gbé mi bà Ọláyà nọ́mbà 11 Ọláyà mo gbé pé mo gbé láìgè ọ̀dọ̀ gani mi Ọláyà nọ́mbà 11 Alájà Taibat Ẹ̀bùn Kúṣòro. You understand? Ibẹ̀ ni àìgè lèmi gbé. Àìgè mo gbé, àìgè mo ti ṣe wetin bí mo dẹ̀ ṣe ṣe lágége yìí. Ẹ lọ wá mi láìgè kọ́kàn sọ fún yín pé lady yẹn ó bá ẹnìkan jáde rí. Ẹ kàn lọ béèrè. Nígbà kan club ń fly kiri ní gbogbo àìgè yìí ni club ń fly kiri ní. Ọlọ́run, ẹ lọ béèrè, ẹ lọ bú àìtí èmi ọba Elizabeth. Wọ́n á sọ wípé lady yẹn, woman yẹn, Ọlọ́run mi bá èèyàn sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń lórúkọ wíìzù, àwọn tó ń tẹ́tí náà ó bá dé láìgè yìí, tẹ́ ẹ̀ bá rí wọn party yẹn, party òìpè ni èmi àti wọn jọ ń ṣe, à ń ṣọ̀rẹ́ mi bá wọn ṣe. I stay on my lane torí mo fẹ́ kọjọ́ ọ̀la mi kó. Look at it today. Gbogbo àwọn club tó ń wà láì ẹ̀ lè lẹ́mà tẹ bá rí níbì kan bóyá màá tọkọ mi lájọ lọ. Èmi ò ń ṣe onídọ̀tí. Tẹ́ bá já àwọn ìtàwí mi olóbò pàǹṣárá, òbó ẹ̀ ti lámì, ó bá máa búyàn. Ó bá tiẹ̀ jẹ́ ni tó jẹ́ pé tó bá wà homely, tó jẹ́ ó wà homely lóòótọ́, ó lè sọ. Gbogbo wọn làwa mọ̀. State wo ló ṣiṣẹ́ dé láàrin àwọn onímọ́tò onídọ̀tí lọ́ọ́ fi ṣeré ṣeré? 10,000 ṣé kéré ti tán? À ní kékeré wọn náà ní kékeré mọ́ 10,000. Mo mú lókùn dúdú adébíbá ẹnìkan máa ń sọ sórí ìyàmọ́ ẹ̀ bá mi ìjọba bọ̀ ẹ̀ ẹni pé bronze ẹ̀ mo wọ̀ láàárọ̀, bronze ẹ̀ mo wọ̀ láàárọ̀. Bá mu 7,000. Oní 6,000 wà, oní 2,000 wà, oní 2,000 ò tiẹ̀ sí mọ́nú ṣọ́ọ̀bù wọ́n tán ti rà tán. Oní 2,000 mo dẹ̀ ra, mo dẹ̀ ní 10 dozens, no, 20 dozens, 20 dozens. Oní 2,000 ni mo tà, ó tán. Ẹ̀yin èèyàn, ó dàbọ̀.